Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní orí Ọlọ́run méjì kan bẹ táwọn èèyàn fi ń ṣeré, tán fọwọ́ tẹtẹlẹ mú tí wọn ò má yẹ ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni àlàáfíà. Ọlọ́mọfà rẹ̀ gbé wa dé. Ọ̀pọ̀lọpọ̀ mọ iye àlàáfíà lọ́wọ́ àwọn tí ń bẹnu, tí wọ́n ń sọ́fà, tí wọn ò ní àlàáfíà lọ́wọ́ wàhálà tẹ́lómi ń ṣe. Wọn ò ráyé gbé ayé nítumọ̀ tí yóò bá lálàáfíà. Àlàáfíà àti kéèyàn ráyè. Ànábì sallallahu alaihi wasallam ó ní ọ̀pọ̀lọpọ̀, ó ní wọn ò mọ oore tí ń bẹ ń bi nǹkan méjèèjì yìí. Ẹ má já wàá wà nú àwọn aláìmoore. Àlàáfíà wa, àwọn kan ní àlàáfíà wa, ẹ má lò fíafíà, ẹ má lò ńlòkulò, ẹ sì fi ṣe tó dùn mọ́ Ọlọ́run ní ẹ fà àlàáfíà yìí ṣe. Ẹ má fi àlàáfíà yẹn má fi ṣe Ọlọ́run. Kó má wàá jẹ́ pé ń sọ fọlọ́run pé àlàáfíà tó ṣe yìí náà ṣe bí mo fi ń ṣe ẹ ni, ẹ̀yin fẹ́ kan gbà á. Tọ́lọ́run bá gbà á kò lẹ́bi, torí pé ńgbà tó ṣe àlàáfíà náà fún ọ, tó fi sìn ni, ìbò fi ń ṣe ẹ ni. Ẹ dákun, ẹ má jà fi àlàáfíà tọ́lọ́run ṣe fún ẹ, má jà fi ṣe Ọlọ́run. Tá a bá fi àlàáfíà wa tá a fi sin lọ́run, tá a fi ń ṣe Ọlọ́run, à ń sọ fọlọ́run ní ọgbẹ́ Ọlọ́run gbà á, tó o bá gbà ó lẹ́bi, ṣèbó òfin ṣe tọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni àsìkò tá a ráyè, àsìkò tá a bá ráyè, ẹja máa ń tà ń fi àsìkò tá a ráyè jẹ́ ká máa ń tà ń fi ṣe. Ẹ má jà sí i lò, ẹ má jà sí i lò.